Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Kó bá
Bá mi, ṣé tá bá ti kókó yìí tán ṣáà máa lọlé?
Ẹ tó o bá ti kó tán, a máa lọ, èmi náà ti bá ẹ̀rọ ilé tán.
Wàá gégi gégi látẹ̀mí kò sì wàá gé bọ̀rọ̀.
Àìmọye ogun tó máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àìmọye ìjì tó máa jà ká tó pè ọ́.
Ọ̀lẹ àtúnjẹ táwọn lọlé ọlẹ́ láìpẹ́. Lọ sinmi díẹ̀ ọjà yìí. Ẹ oko tó nǹkan o ti kó tán. Ó kù díẹ̀ lọ. Afúrẹ́. Parí ẹ̀dà tó ń wà. Látàárọ̀, ọ̀rẹ́ mi pó lónìí Olódùmarè. Bí bá tiẹ̀ ṣe máa bá lọ náà nù, ṣiṣẹ́ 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 Olódùmarè lọ́run lójú rẹ̀ wà. Gbogbo tí a tó ìfọ̀rọ̀ ilẹ̀ yà kan.
Kémi náà ṣe kíá kí wàá lọ sinmi.
Ìyá Akin.
Ó baálé mi, ṣé ò sí o, bàbá Akin?
Kò sí láburú, lọ gbé ìjókòó nǹkan wá jókòó níbi alọ́rọ̀ sọ.
Baálé mi, ṣé ò sí o?
Lórí gbogbo iṣẹ́ àgbàdo tá à ń ṣe náà ni àìwulẹ̀ purọ́, ó sú mi, ara mi ti ń kọ́ ọ́.
Bàbá wa ní pé àṣe mọ́ ọmọ ta farógbára bí èyí nǹkan.
Bẹ́ẹ̀ náà ló jẹ́ ń pè ọ́ pé ká wá jíròrò ń pa ẹ̀.
Àbí ká fi sẹ́nu kọ́ṣẹ́ ni?
Ìmọ̀ràn tó dáa ni. Iṣẹ́ wo la wá mọ̀ tó fẹ́ tá a fi sí báyìí?
Bóyá ká pè ká béèrè ní.
Ó dà bẹ́ẹ̀. Akin! Akin, ọ̀kárẹ̀lá orí ẹ̀ ó kàn kiri, ó ṣoríire. Èmi àti ìyá ẹ̀ ti jọ ń sọ látẹ̀ẹ̀kan. N ò fẹ́ kọ́ máa bá a wá sí oko yìí mọ́. Iṣẹ́ àgbàdo tá à ń ṣe yìí, a fẹ́ fi lọ́mọ lọ́wọ́. A fẹ́ fi ọ́ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. A fẹ́ bi ọ́ léèrè, iṣẹ́ wo ló wù ọ́ láti kọ́?
Iṣẹ́ dókítà ló wù mí kọ́.
Iṣẹ́ dókítà tó sọ̀rùn, olówó ní í ṣe. Bẹ́ẹ̀ n ò sì lò ó lọ.
Bá mi, kí ló dé tẹ̀ lówó lọ́wọ́?
Owó náà ní í sowó, ẹni tó sì wù ní ń fún. Akúkú ń gbìyànjú, a sì ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò fáwọn lówó.
Bá mi, kí ló dé tọ́lọ́run wá fi fún yín?
Bẹ́ẹ̀ yẹn ṣe ń ṣiṣẹ́ là ń ṣe, ṣùgbọ́n a ṣe yóò wúlò Olódùmarè. Kódà a máa fẹ́ tí ò ṣiṣẹ́ lówó lọ́wọ́, ẹlòmíì á sì rìn kórè. Kódà ẹlòmíì kò ronú pé òun ò lówó tó lọ́n sì rán láàánú sí i. Bóyá o bó ṣe ṣe tiwa bẹ́ẹ̀.
Bá mi, ṣé mi sì lè lówó lọ́wọ́?
Akin. Mo sì lè lówó lọ́wọ́, torí bẹ́ẹ̀ èèyàn bá tọwọ́ là á máa tìdí là. Ọlọ́run ó sì ọ́ lólóríire, ó lówó. Wọ́n kàn jẹ́ pé ìlera mi nìkan ní ń bà mí lẹ́rù. Ṣùgbọ́n ìyá Akin, ọ̀rọ̀ lọ́gbọ̀n yìí o, Ọlọ́run ó sọ lólóríire.
Àṣẹ.
Bàbá Akin, ẹ má bàrà jẹ́. Ohun tó wù òun ló sọ. Èmi ò bá ní ká fi sí ìdí iṣẹ́ atọ́kọ̀ṣe.
Dá Akin, ọ̀rọ̀ lọ́gbọ̀n yìí, iṣẹ́ atọ́kọ̀ṣe ìyún náà máa sọ̀yàn dó lóríire. Ìyẹn máa lówó ń díẹ̀, Ọlọ́run ó sì jẹ́ olówó ń díẹ̀, ó sì jẹ́ èèyàn rí ń díẹ̀. Wọ́n mọ̀ ọ́ kálékáko délùú òyìnbó pàápàá.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo ni kẹ́, nítorí ògo ni. Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Àìmọye ogun tó máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àìmọye ìjì tó máa jà ká tó pè ọ́ lálágbára. Àìmọye iná tá a máa là kọjá kí wúrà ayé ẹni lè sọ yìí rí.
Táwa ní wàá pè wá báyìí.
Màámi, ṣé kí n dá wọn lóhùn?
Dá wọn lóhùn tó wọ́n máa dá wọn lóhùn.
Níbo làwọn èèyàn gan wá wà báyìí lọ? Ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta.
Oje.
Àwọn ará Èkó ńkọ́?
Àlàáfíà o. Ẹ ǹlẹ́, bóò ni ọmọ mi? Ọ sórí ọ̀là lùbáríkà. Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú àsẹ̀yìndé bàbá.
Bàbá ṣe rí nínú àmì náà yọ̀ lọ. Àmì o. Àmì.
Gbogbo tí bàbá mi sì jẹ bàbá yín, gbogbo ẹ̀ bàbá ti sọ kánà tó dolóògbé ńjọ́ sí. Gbogbo ẹ̀ bó ti dédé yìí náà ní ìyànjú rẹ̀.
Bá tẹ̀ ṣe rí yìí, ọkọ̀ wa ti balẹ̀.
Ọlọ́run ní dáa láàmú. Ọlọ́run ìyá ọlọ́kàn balẹ̀. Èkí lorúkọ ti wọ?
Akí lórúkọ mi.
Ọlọ́run ó wù ọ́, Ọlọ́run ó dá ọ sí. Ọ̀rọ̀ rí bá ti ṣe wọ́n náà gbégbá. Ẹ ti gbọ́ ẹ̀ ní dààmú. Ẹ pẹ̀lẹ́. Gbà o.
Ogun ló fẹ́ dé yẹn. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá. Ìyanu ti fẹ́ ṣẹlẹ̀. Ọ̀run ìrètí fẹ́ ṣí. Omijé òní jẹ́ orí.
Ìyá mi, mo gbọ́ yín o.
Ọmọ mi ni mo mú akókó akọ́ṣọ́ lọ́dọ̀ yín. Lóòótọ́, ó kéré.
Ó kéré kẹ̀? Mélòó mélòó rú ẹ̀ ní bíbá yìí? Ọmọ tẹ sọ pé ó kéré yìí gan. Ok, ok, ẹ wò ẹ wá àwọn sáìsì ẹ̀ ló ń lọ yẹn. Ẹ ti rí wọn. Àwọn ilé wọn ti tó ọkàn tó ti wà níbà yìí.
Bí èlò ló máa ná mi?
Àpò 2.5 ni mà.
Ẹ bá kọ́ mi, ẹ ti fẹ́ fi yín Irun pọ̀.
Ẹ jókòó, ẹ jókòó mà. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣe irun lágbára, mo ní márùn lágbára mi gbé.
Múrí 5. Ojú ló rojú ṣàánú ìgbà tó sọ pé ọmọ òrukàn ni màá gbà. Ìgbà ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí?
Èní náà ó ti bẹ̀rẹ̀ náà nù.
Ìgbà ló máa mú owó?
Mo ní márùn tó bá jòkun ọ̀sẹ̀ ní mú fún yóò mú wá.
Sí wàhálà mà. Tó bá ti yá.
Ojú ológun máa rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo.
Màámi, fún mi lówó, mo ti lọ síbi iṣẹ́.
Ẹ lọ inú ilé lọ bu gàrí gbé dání.
Nítorí ògo ni. Àìmọye ogun tó máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àìmọye ìjì tó máa jà ká tó pè ọ́ lálágbára. Àìmọye
Màámi, ẹ fún mi lówó kí n lọ rà tí màá fi mu gàrí mi.
Ọkọ mi ò lówó lọ́wọ́, tí n bá lówó lọ́wọ́ fún ẹ, ẹ bá a máa ń jẹ gàrí o, tó máa fi dé lálẹ́ ní ti bẹ̀rù kálẹ̀. Ṣé alọ́kọ mi ó ṣoríire.
Ọlọ́run ò sí lórí ìtẹ́ mọ́. Àwọn àjọ bíi pé májẹ̀mú ò sí fún nígbàgbọ́ mọ́. Ìgbà tó bá lẹ̀ tó dàbí wípé kò sí retí mọ́, òun ló fẹ́ dé yẹn.
Ẹ káàsán sá o.
Wọ́n change plug mọ́tò yìí.
Ẹ ṣe wáyé sọ.
Mo fẹ́ change ilé.
Small. Ẹ pa náà bá wọn change àwọn plug ìwé tó kún bẹ̀ gbà. Wọ́n bọ̀.
Kékeré bá àwọn oṣù parẹ́. Ok, ṣe. Kékeré wà lọ́tọ̀ ṣúdà. Ó wà náà pẹ̀ báwo. O lè ní ẹnìkan, ah, ó change plug rẹ̀ kó sápò. Tí bọ́ọ̀gà yẹn kọ́ iṣẹ́ ni ẹni. Ẹ́ kọ́ fọ́ ẹ kí ni? Yàrá kó mi wá kókó ẹ lọ.
Kékeré. Kí ló kó plug yìí kọ́ sún alẹ́ kan? Wọ́n fún ẹ plug. Wọ́n fún ẹ plug. Plug tó kó. Ní kò jẹ́ kan parọ́ yẹn. Ó test panel. Wá. Ọ̀yá. Ọ̀yá bá ń gbé. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ ìkejì ẹ̀dá. Ọ̀yá wọ́dà.
Ó yá, gbẹ́sẹ̀ kejì.
Ẹjọ́.
Gbẹ́sẹ̀ kejì. Ó yá.
Ẹjọ́, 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 ẹjọ́.
Ó yá, lọ kúnlẹ̀ síbẹ̀.
Ìdí mi ò.
Kí ló dé kó plug kọ́sọ́mà tó kó fún wọn?
Ẹbí ọ̀ngọ́ tí máa fi mu gàrí ni.
Kí ló dé fún mi gàrí? Wọn ò fẹ́ lówó láti lé ni.
Bẹ́ẹ̀ni.
Ah, wọn ò fẹ́ lówó láti lé, wọ́n fẹ́ kó owó plug ṣọ́ọ̀bù ta. Ìjọ́kíjọ́ tó bá tún dánrò eléèwò, máa bẹ́ orí ẹ̀ sóògùn ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, má bínú, má bínú. Wá di dọ̀sí, máa fún lójú àpò.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìyá mi.
Ó ọkọ mi, ó mà yọ lónìí. Ṣé ò sí o?
Sí nǹkan kan, inú mi dùn. Kódà bẹ́ẹ̀ gẹ sínú mi, ẹ̀sìn yóò lè ṣubú. N bá wà níbi iṣẹ́, ọ̀gá mi bá pè mí kí wọ́n á jókòó. Bí nǹkan tí mò ń rò lọ́gá mi náà ń rò ló ní o, Akin o, pé ó ti pẹ́ tí o mọ̀ tí ń ṣiṣẹ́. Ṣé àsìkò yọ̀ǹda ò tí ì tó ni? Ká má fọ̀rọ̀ gùn, ọ̀gá mi bá fún mi ní yọ̀ǹda mọ́ mi.
Ìyọ̀ǹda kẹ̀. Ọlọ́run ṣé o. Bó o wá ní owó iṣẹ́ ń kọ́?
Owó sẹ́kẹ̀, ó ní ọdún 6 tí mo fi kọ́ṣẹ́ àti ọdún 6 tí mo fi sìn. Ó ní yóò náà tó kí n máa lọ. Mọ́ mi, ẹ bá ń jọ, ẹ bá ń jọ, ẹ bá ń jọ.
Ọkọ mi, ó kó oríire.
Mọ́ mi, kí ló wà nílé?
Mo ṣẹ̀ṣẹ̀ rẹ̀ kọ́kọ́ sínú ilé mi. Kò lọ jẹ́ bá ti wá jẹun yẹn tán, bàbá mi gbé fòwe lọ sí ìyá dúpẹ́ nísàlẹ̀ ilé.
Ṣé bá ń kọ ìtó tóbi ní àbí kí n mọ́ ju wọ́n jẹun bí?
Bẹ́ẹ̀ kí mọ́ ìyẹn.
Mọ́ mi, ẹ sì kíá.
Ìdílé ṣubú láyọ̀ rẹ, ayọ̀ rẹ ò ní lè wà níbẹ̀.
Ìyá mi, ẹ jèrè mi o.
Ìyanu tí fẹ́ ṣe.
Ẹlẹ́dàá mi, ìgbóyún ní sèyí dàgbà. Ká mọ̀ ṣe mẹkáníìkì lẹ́gbẹ̀ẹ́ títì, ó tojú sú mi. Kò ṣiṣẹ́ wàhálà lójoojúmọ́, ó tojú sú mi o. Ìrẹ́dà bàbá mi mọ́ sùn o, ìrẹ́dà ìyá mi gbà mí o. Kí ló dé? Ìta kan gbẹ, ìjẹta mọ́tò ọ̀bàjẹ́, àná mọ́tò ọ̀bàjẹ́. Kí mọ́tò kan tiẹ̀ ṣe ẹ̀ bàjẹ́, kó ló ẹ ṣe, kó ló ẹ fi ló lọ. Ó tojú sú mi o.
Kọjá láyé fún ògo Olúwa ni. Aṣọ Ọlọ́run mo sí. Aṣọ Ọlọ́run dá mi mọ̀.
Ẹ ká sọ. Kí ló ṣe mọ́tò yìí?
Kò sí ọ̀rọ̀ ló ṣe mọ́tò yìí. Kò sí ọ̀rọ̀ tó ṣe.
Mo mojú ìrí.
Láti bo?
Ẹ wojú mi dáadáa, ẹ rí mi.
Mi ò rántí o.
Ẹ rántí tájọ ṣiṣẹ́ mẹkáníìkì àbẹ́ ìrántí mọ́ ni?
Ọlọ́run rí ẹ. Ọlọ́run rí ẹ. Àwọn tó rò ẹ́
Ẹ rántí ọ̀gá máa sọ kékeré.
Ee, kékeré.
Ẹ rántí mọ́ Lá olùkọ́ ni orúkọ.
ní araba. Ọ̀rẹ́ mi. Ó ti pẹ́ o. Ọ̀rẹ́ mi.
Ó sì wá rí báyìí.
Kí ló wá ṣe báyìí?
Mẹkáníìkì náà là ń ṣe kó bàtà náà là ń wá kákàkiri.
Tó yẹn kọ́ṣẹ́ mẹ́rin ni.
Mo jẹ́ ṣetán ní oṣù bíi 3 sẹ́yìn náà báyìí.
Wo, èmi ti lọ sẹ́kọ̀ọ́. Mọ́tò tí mọ́tò mi mo lélẹ̀. Mọ́tò tí mo gbà ń sọ mí lélẹ̀. Nǹkan tí mo ra fi ń mánéjà ara mi lẹ́kọ̀ọ́ rèé.
Ṣé kí ló wá dé bá ara mi?
Ọ̀rẹ́ mi, wo, jẹ́ kí n sòótọ́ fún ẹ. Akin, tí o lè lọ sẹ́kọ̀ọ́?
Wọ́n lọ.
Ọ̀rẹ́ mi, kò burú, tó bá ti di ọ̀la, ìbá dọ́dọ̀ yín, sọ fún màmá pé a jọ ń lọ sẹ́kọ̀ọ́ ni. Máa dọ́dọ̀ yín ọ̀la.
Àdéhùn.
Ilé yín yẹn ni.
Ilé wa
Máa wọ̀ ẹ́, tó bá ti di ọ̀la, a jọ ń lọ sẹ́kọ̀ọ́.
Wọ́n gbàgbé wa dé.
Ìwọ náà jíṣẹ́ fún màmá pé Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ retí rẹ o. Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, Akin, Akin.
Ẹ káàárọ̀.
Adébíkẹ́, ẹ kú ojúmọ́. Ẹ ṣe wá yá mi. Ajíbíkẹ́, ṣé ò sí àmàrí o?
Mo ń bọ̀ láti church. Akin bá mi sọ̀rọ̀ kan ní àná. Ó ní ọ̀rẹ́ rẹ̀ kan ń bọ̀ tó fẹ́ mú lọ sékòó. Nípò ń bọ̀ lónìí, mo ṣe ní ìyà kí n wọ ọ̀rẹ́ rẹ̀ tó ní ó fẹ́ mú lọ sékòó.
Ó ṣàlàyé fèmí náà lánàá, ọ̀rẹ́ rẹ̀ náà là ń retí báyìí. Akin o, Akin.
Ó wà wá. Àbíkẹ́, ó wà wá yẹn.
Mo ti dé.
Ọ̀rẹ́ rẹ̀ tó kún bọ̀ lónìí.
Èmi náà ti retí rẹ̀, ń wò rí, àmọ́ nítorí ẹ̀ ní ò tí ì jẹun jáde bọ̀, ó ń bọ̀.
Ká máa retí rẹ̀ ni.
A máa retí rẹ̀. Sí
Torí ẹ̀ náà mo ṣe.
Mọ́ mi, wọ́n ló ń bọ̀, kì í sọ́mọ àlè.
Ọmọ ọkọ ni.
Ọ̀rẹ́ mi. Láolú. Má bínú sí mi. Kí ló wá dé? Mo ti jókòó títí tí mọ́ mi ti jókòó látàárọ̀.
Ìṣẹ́jọ́ mi náà kò ṣẹ́jọ́.
Aya mi ti fẹ́ rí ọ.
Kò ṣẹ́jọ́ mi náà. Ah, màmá, màmí.
Káàbọ̀ ọkọ ni ó kún rìn.
Ẹ ti mọ̀.
Ààrẹ Èkó.
Ẹ ti mọ̀, ẹbí jẹ́ mẹ́ta ma.
Ojú ló tutù báyìí.
Ah.
Jókòó, jókòó ọkọ.
Ṣé àlàáfíà ni gbogbo ayé náà?
Àlàáfíà ló bá mi rìn. Àwọn ará Èkó ń kọ́? Báwo ni iṣẹ́?
Ẹ káàbọ̀.
Ah, ẹ ǹlẹ́ mà o.
Láolú, aya àfẹ́sọ́nà mi rè.
Ok.
Ẹ káàbọ̀.
Àlàáfíà la bá yín. Ìjọ mẹ́ta. Màámi, àlàáfíà lẹ wà.
Láolú, Mo ṣe ń rí lọ. Ọ̀rẹ́ rẹ̀ Akin nígbà tó dé ní ọ̀rẹ́ àná, ó jẹ́ kó yé mi pé ìwọ àti rẹ̀ kọ́ṣẹ́ níbi kan náà níṣẹ́ mẹkáníìkì. Ó wá ń jẹ́ kó yé mi pé òun mú òun lọ sí Èkó lénìí. Ọmọ agboolé ta ni wọ́n nílùú?
Àwọn ọmọ ìlú náà lágbègbè Jagun ní ìlú kejì ń bẹ̀.
Ọ̀dà ọ̀dà báyìí. Akin, ọ̀rẹ́ rẹ sọ pé mo ṣe tán láti máa tẹ̀lé rẹ sí Èkó. Láolú, ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bẹ́ẹ̀, Ọlọ́run á ṣọ̀nà ní orí.
Màámi, mo máa fẹ́ máa lọ pé pálí tí mo wá.
Ó da ọkọ mi, Ọlọ́run bá mi sọ ẹ, Ọlọ́run sọ̀rọ̀ ẹni rẹ, kò ṣe ojú òní tì ọ́ o. Gbogbo àdáwọ́lé ó máa yọ sí à. Ó ṣe bàbá ọkọ mi, ó ṣe mo dúpẹ́, kò ní tán lọ́wọ́ ẹ o, ojú òní tì ọ́ o, àlọ́ àtàbọ̀ ó máa dá o. Ó ṣe ó kò náwó o.
Tó bá lè dáhùn la, kùtùkùtù bẹ̀rẹ̀ láàárọ̀ la.
Ìmọ̀ retí rẹ̀, ìmọ̀ retí rẹ̀. Ládé ò mọ yẹ o.
Màá ètò wà gbọ̀ngàn ní kó má ṣe kí ni kó má dà mí dúró.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo ni kẹ́, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. Àìmọye ogun tó máa borí ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ lé. Àìmọye ìjì tó máa jà ká tó pè ọ́ lálágbára. Àìmọye iná tá a máa là kọjá kí wúrà ayé ẹni lè sọ yìí.
How are you? Báwo ni?
Fine sir, ọjọ́ mẹ́ta sir, ẹ sir. Ẹ sir, ọ̀rẹ́ mi tí mo sọ ń pa ẹ̀ nígbà yẹn pé ó fẹ́ ṣe tòmí lọ́dọ̀ yẹn tí mo fẹ́ mú wá sọ́dọ̀ yẹn. Bẹ́ẹ̀ sir, ẹ sir. Mo ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni sir.
Kí lorúkọ ẹ̀?
Akin lórúkọ mi sir. Bẹ́ẹ̀ ni sir, fine sir. Bẹ́ẹ̀ sir. Bẹ́ẹ̀ sir, fine sir.
Fẹ́ wá sí Èkó láti wá pé kó wá ṣe jẹ́ máa lẹ́kọ̀ọ́ àbí? Ó dẹ̀ ṣe òpó gbogbo àwọn mọ́tò tá à ń ṣe lè handle ẹ̀.
Ah, máa ṣe dáadáa.
Mọ́sù tó wà bẹ́ẹ̀ lè handle ẹ̀.
Àti pé ibi tí mo ti wá, gbogbo mọ́tò làjọ là ń ṣe. Ah, ẹ gbádùn mi.
Well, lọ́la ẹni tó tiẹ̀ mọ́ ẹ wá, mo like máa yìí náà, torí ọ̀gá mi mo ń ṣe àwọn mọ́tò wọn. Tó ti mo dẹ̀ ní ṣó pé láti tí mo lè ní bá wọn ṣe kò sí any complaint wí ẹ̀. So mo lè fẹ́ kí wọn náà ṣe kí ni ẹni iṣẹ́ tí ń bà sí nílé, màá fẹ́ kó handle tí màá fẹ́ kó handle wà handle wẹ̀ fún mi. Ó ti yẹ ẹsìn, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ìjọ́ ló wà bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, mo ti ṣe wá lẹ́nu mo fẹ́ ṣe.
Akins, kí ọ̀gá yìí.
Ẹ káàsán sir.
Náà ọ̀gá tá a jọ wà níṣẹ́ lélẹ́yìí o. Ọ̀gá tó ń ṣe AC ni. Gbogbo mọ́tò pátá AC àwọn náà ń ṣe. Ó ti yẹ ẹsìn.
Bẹ́ẹ̀ sir.
So àfà wọ́n mú ọmọdé wa pé ó fẹ́ máa ṣèjọba náà lọ́dọ̀ wa níbí.
Ok.
So mo dẹ̀ ti interview ẹ̀ dáadáa. So ó dẹ̀ lóun expert dáadáa. Mo dẹ̀ ní kò sí problem. So pé èmi nìkan kọ́ lọ̀gá tó wà níbí. Mo láti introduce sáwọn ọ̀dọ́ yẹn wọ́n ní ọ̀gá ìjọ tó kù.
Bẹ́ẹ̀ sir, bẹ́ẹ̀ sir. Ẹ náà ṣe jẹ́jẹ́ o. Ẹ máa gbádùn mi sir.
Bàbá tó wà lábẹ́ mọ́tò yìí náà, àwọn ọ̀gá tó wà níbí nìyẹn. Tó ti yé ẹ̀ sì pé abẹ́ mọ́tò náà wà. Tó ti yé. At least kò yẹ kí ọ̀gá wà lábẹ́ mọ́tò wúwo ló wà kó wà lábẹ́ mọ́tò yẹn àti German ló máa di mọ́tò yẹn lọ. Tó ti yé, but not to stand there. Tó ti yé. Àwọn tó kùnà wọn jáde wọn lọ ṣe ń ta ni. That's why tí ọ̀gá tí wà lábẹ́ mọ́tò.
Ok sir.
Tó ti yé.
Bẹ́ẹ̀ sir.
So then báyìí tán sì máa lọ fi ẹ̀kan yẹn lára. Kí lórúkọ mọ́tò yẹn?
Ford ni sir.
Ford àbí? Ok.
Torí pé táìmì wọ́n ṣe táìmì mọ́tò yẹn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
O ti tó lè handle ẹ̀.
Mo lè ṣe.
O sure?
Mo ṣe.
Màá lọ fi hàn kẹ́ rárá fọ́ yìí tó bá jẹ́ tó lè ṣe. Wàá lè handle ẹ̀.
Sunday, lọ gbé compressor mọ́tò yìí wá.
Ọ̀gá, mo rí o.
Èwo olórí?
Mi ò rí o.
Compressor ta tún bíbẹ̀ ta gbé bíbẹ̀ lánàá láàyè.
Ẹ bèrè lọ́wọ́ Akin o.
Bóun ló ṣe kọ́ Akin?
Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ o.
Òun ló gbẹ̀ sí ibà lánàá. Akin. Ń gbọ́ wọ́n ní wọ́n ló gbẹ̀ sí ibà lánàá. Compressor mọ́tò ta tún ta gbé sílẹ̀ bíbà yẹn kan.
Mo ṣàkíyèsí compressor.
O ò ṣàkíyèsí compressor wa jábẹ́rẹ́ ni.
Mo ṣàkíyèsí compressor.
No, a tún compressor bí lánàá àdẹ̀gbé sí bíbà yìí náà. Compressor mọ́tò yìí bíbà yìí ló wà lánàá náà. Ah, irú ọ̀rọ̀ ajé àwọn yẹn, ó dẹ̀ ń bá ìsọ̀rọ̀ tí wọ́n bá mọ̀ bá wí, ó dẹ̀ ń bá ìsọ̀rọ̀, ó dẹ̀ ń sọ.
Wọ́n ní compressor gbẹnu wọ́n compressor mọ́tò yìí la.
Àwọn ò rí.
Wọ́n fẹ́ wà bí àlàó, fẹ́ wà bí àlàó àbí? Wọ́n fẹ́ wà bí àlàó, bọ́ọ̀lù àwọn ọlọ́sẹ̀ jalè.
Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀.
Tó dà máa gbọ́sọ̀ gbọ́sọ̀.
Eléyìí ẹ sọ fún mi àwọn àti wá gbé compressor sí gbogbo jáde irú ajé àwọn.
Sunday, agbọ́dọ̀ jáde fún mi. Agbọ́dọ̀ jáde fún mi.
Ẹjọ́ tètè yá gbọ́ kó ní àwọn àgọ́ tó máa gbó kó wá compressor yẹn pàtàkì. Èmi ò lè gba kó kọ́ bí ebi bí ó kọ́ ìlú pẹ̀lú kó lọ wá compressor wá ni o. Irú ajé àwọn yẹn ẹ bá fi sílẹ̀ kó tí wá compressor jáde.
Jáde fún mi, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́, mi láì gbọ́ yẹn.
Wọ́n ló gbẹ̀ síbẹ̀, ṣé compressor jábẹ́?
Ntí àlàó ṣe, wọ́n ní ntí àlàó ṣe tó jalè nìyẹn. Jẹ́ pé tó mú lé dàgbò.
Kó lọ wá, kó lọ wá wá mọ́tò wá gbé mọ́tò ẹ̀ náà, ṣáà máa sọ pé compressor ti sàfíà ni.
Ok, tí wọ́n lọ gbẹ̀ síbí àbí wọ́n bí wọ́n lọ gbẹ̀ síbí náà.
Ẹ bá wa dá sí o.
Ah, irú wa wo nìyẹn?
Kí wúrà ayé ẹni lè sọ yìnrìnyìnrìn.
In fact, mi ó yà mí lẹ́nu àfà. Ah, mi ò láì gbórùn kan báyìí o.
Bí o mọ bí jẹ́ kí wọ́n máa jẹ́ pé wáyé dé náà ní gbogbo kọ́bẹ̀rẹ̀ sí ní mí sí
Ebi kan ọ̀gbẹ́ni ọ̀rẹ́ mi kan tí mo bá iṣẹ́, òun ló mú wá bá mi. Ó dẹ̀ mú wá bá mi sí ẹjọ́.
Ẹ̀yin náà yẹ ẹyẹ kẹ̀kẹ́ wọ ẹ̀wò náà ló débi tó wá ń gbé gbogbo nǹkan yẹn.
Báyìí ni ti sọnù. Ẹ àti tó tún gbé kọ̀m̀pútà tó sọnù sí báyìí. Irú èdè wo ni?
Kò yé mi o, because compressor la máa fi sí mọ́tò.
Yẹ o pèlè gbọ́dọ̀ wọ́n gbà látàrọ̀.
Mo lọ ra
bóòtù, mo sáré lọ ra wọ́n kì í fọ́n kọ̀tí àbí. Bọ́lá ta lọ.
Mo sáré lọ ra bóòtù mọ́tò ẹ̀ ní sà, ọ̀gá.
Bóòtù mọ́tò wo?
Bóòtù mọ́tò tẹ́ ní kí n lọ ṣe náà ni.
Ààrẹ kọ̀m̀pẹ́sọ̀ Bọ́lá wà bọ́lá tí mo ti lẹ̀ dànù pàṣẹ.
Kọ̀m̀pẹ́sọ̀ mọ́tò yìí là ń wá.
Compressor wà lọ́wọ́ mi.
Compressor wà lọ́wọ́ ẹ̀. Bọ́ọ̀lù compressor ti dọ́wọ́ tiẹ̀.
Honda.
Mo èdè láti bí Ó wà ní store, ó wà ní store.
Honda mo gbé Honda kọ̀m̀pẹ́sọ̀ Mo ti lé akin dànù. Mo ti fẹ́ mo ti bí ṣe ah kọ̀m̀pẹ́sọ̀ wà lọ́wọ́ ẹ̀. Sunday. Jẹ́ ẹjọ́ ẹ bá mi wá kí n bọ́ sọ ẹjọ́ báwo. Bá mi lọ kí.
Orí mọ́tò mo ti ba lánàá
My God.
Ìgbà wo ò ṣe sọ fún yàrá kan?
Kò sẹ́ni bọ́dì, òun náà kúrò ṣọ́ọ̀bù, everybody kúrò ṣọ́ọ̀bù.
Ah, ẹ ti lọ wá lọ o.
Akin o. Akin Sunday ẹ bá ń wá kí náà ẹ bá mi lọ bọ́ sọ Akin fún, oh my God. Báwo ni fẹ́ rí bọ̀bọ̀ yìí lọ́wọ́ títí bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ olùgbé kò tí lọ.
Ṣé bọ́ ṣe ṣe mí? Láolú. Láolú o.
Ẹ Akin.
Jẹ́ n rí ọ o.
Akin ṣọ́ọ̀ṣì.
Ọgbà o.
Kí ló wá dé tó padà dé?
Ibi tí mo ti ṣiṣẹ́. Wọ́n ní mo jí compressor.
Kí ló dé?
Wo bọ́ ṣe nà mí.
Ah, ọ̀rẹ́.
Ọ̀gá bíi 10 ló ń nà mí.
Kí ló ṣẹlẹ̀?
Láì jalè. Ó ti sú mi o.
Ṣé ká wá padà lọ síbẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀
Lọ́bọ̀ wọ́n ń padà lọ sí lọ sí ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́ o.
Àkè má ṣe bá wọn. Ṣé Kí ló wá bẹ́ẹ̀ ká ṣe báyìí?
Ó ti sú mi. Ká padà lọ abúlé, kí n lọ padà lábúlé lọ bá mọ́.
Má ṣe bá wọn, má ṣe bá wọn.
Kí láṣẹ sí?
Ah, abúlé ò lè lọ sábúlé. Àwa nǹkan tá máa ṣe sí ṣùgbọ́n.
Káyọ̀ rí nǹkan ṣe sí ni o.
Àwa nǹkan tá máa ṣe sí.
Káyọ̀ rí nǹkan ṣe sí
Òun lè padà sábúlé ṣùgbọ́n. Èmi kò múra abiṣẹ́ báyìí ni. Ṣé àwọn ọmọ máa lọ abiṣẹ́ ń gbà yẹn kí wọ́n láì pé wọ́n nìkan ló wà lé.
Tó bá ti jẹ́ gbọ̀ǹkà mọ́jọ́ lọ.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo ni kẹ́, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Èmi lọ bí
Ọ̀gbẹ́ni bá gbé owó jọ. Àbójà wèrè.
Wà sójà wèrè.
Ẹ bá wà wọlé ṣé price wa.
Ìdè ọmọ ìyá ẹ̀dá. Ṣé àjọ dẹ́kọ̀ọ́
Wà.
Ǹlẹ́ o Akin, gbogbo ìyà tó ń jẹ ọ́ lolódùmarè rí o, ṣùgbọ́n máa faradà á, ìwọ̀nba díẹ̀ ló kù o. Bí góòlù bá gbanú iná kọjá, kò ní máa dán yinrinyinrin. Gbogbo ohun tójú ẹ̀ ń rí, gbogbo ẹ̀ lolódùmarè mọ̀. Àwọn àgbàlagbà ó pòwe, wọ́n ní bí èèyàn ò bá ṣe bí aláàárù lóyìnbó, onítọ̀hún ò ní í ṣe bí adégbọrọ̀ lọ́jà ọba. Ó kù díẹ̀, tẹ̀síwájú, ó fẹ́rẹ̀ẹ́ débi ọlá rẹ wà. Wọ́n gbàgbé o, má ronú padà sẹ́yìn, má wẹ̀yìn wò, iwájú ni kò máa wò. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ fún ọ. Akin, wàá yí Akin ọmọ, ó dàbọ̀.
Mò ń gbọ́ yín bàbá mi, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Bàbá mi, bàbá mi, bàbá mi. Akin.
Pẹ̀lẹ́, Ọlọ́run fi àjọ pẹ̀lẹ́ sáré lórí fóònù.
Mo ti jí eléyìí.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, rọra mi pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, wọ́n fi ràn mí pẹ̀lẹ́ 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 jẹ́ ń gbé kó síta máa. Àwọn náà ti fèsì èkó ló ń pe bí ọmọ tó bá jẹ̀yà kò lè jọrọ̀. Oníṣòwò apẹ́ kó tó jẹun kò ní jẹ́ ìbàjẹ́. Èmi náà nǹkan tójú mi ti rí lẹ́kọ̀ọ́ ìlú tó là ó rí púpọ̀.
Ìyà jẹ mí, ìyà yìí pọ̀ jù.
Ọ̀rọ̀ ya ẹ̀ka ṣe báyìí, má bínú ọ̀rẹ́ mi. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìyà ò ní jẹ́ gbé. Ẹni tó gbé mọ́tò fún mi, bàbá tó gbé mọ́tò fún mi, àwọn mú wọn sọ́dọ̀ bàbá yẹn. Ó ti yẹ. So màá bẹ bá bàbá yẹn sọ̀rọ̀. Àjọ táwọn máa dẹ̀ máa gbà ní pé ká bójú lè pàdé lọ́dọ̀ bàbá yẹn.
Àmì Ọlọ́run, Ọlọ́run àti ọdún ṣe bẹ́ẹ̀ o.
Ìyà ò ní jẹ́ ìyà, ò ní jẹ́ ìyà ìgbé tí ó ti sú mi, ọmọ padà bí pé.
Gbogbo ara náà ti nà pa yìí.
Máa rò Èkó nìyẹn. Àtàdé Èkó táyé máa ń rọ̀ fún ẹ lẹ́kọ̀ọ́ nìyẹn. Ẹni tó bá lè rọ̀ fún ẹ kò lè jọrọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kú jẹ́ mẹ́ta. Ọláolú, Ọláolú. Yóò sì tí mo tún wá rí ọ báyìí o. Ẹ ǹlẹ́. Ọmọ ńkọ́? Ṣé kò sí?
Ẹ wo ọ̀rẹ́ mi náà mo mú wá pé bàjẹ́ máa ṣètò yẹn. Náà mo gbé ká tó wá ṣètò ẹ̀, ọ̀rẹ́ mi gidi gan láti kékeré dẹ̀.
Ó fẹ́ gba mọ́tò fún wa rẹ̀. Ọláolú. Ta ni ó sọ ń dúró rẹ̀? Ìwọ. Ó fẹ́ máa fọlá jíyọ̀ torí pé ìsọmọ bẹ́ẹ̀ àbí?
Aláwọ̀ náà dẹ̀ jọ ọmọ gidi náà lèmi náà ṣe lè ṣe lójúwó fún. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Ọmọ bó ni wọ́?
Ọmọ Ayétòrò ní bàbá o.
Ayétòrò. Ayétòrò ti bo Ẹ̀gbádò àbí ti bo níbẹ̀?
Ayétòrò Ọ̀ṣun ní sá o. Ayétòrò Ọ̀ṣun bàbá.
Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni sá.
Ayétòrò Ọ̀ṣun. Tá ń bábá tiẹ̀ ń bẹ̀?
Ìlúmọ̀ọ́ká bàbá mi o. Ìlúmọ̀ọ́ká bàbá mi.
Ìlúmọ̀ọ́ká bàbá rẹ.
Alágbàro ní ìlú wa ni. Alágbàro, alágbàro ìlúmọ̀ọ́ká ṣé tí bàbá mi bá ṣiṣẹ́ o. Alágbàro ni bàbá mi.
Bàbá alágbàro.
Àwa ni wàá pè wá báyìí.
Màmá, ṣé kí n dá wọn lóhùn?
Dá wọn lóhùn tó wọ́n máa dá wọn lóhùn.
Níbo làwọn èèyàn gan wá wà báyìí ọ̀nà? Ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Ẹ kújọ́ mẹ́ta.
Oje.
Àwọn ará Èkó ńkọ́?
Àlàáfíà o. Ẹ ǹlẹ́, bóò ni ọmọ mi? Ọ sórí rẹ ọ̀là lùbáríkà. Ẹ pẹ̀lẹ́. Ẹ dẹ̀ kú àsẹ̀yìndé bàbá.
Bàbá ṣe rí inú. Àmín náà yà lọ. Àmín o. Àmín.
Gbogbo tí bàbá mi sì jẹ bàbá yín, gbogbo ẹ̀ bàbá ti sọ kánà tó dolóògbé ńjọ́ sí. Gbogbo ẹ̀ mo sì dédé yìí náà ní ìyanjú rẹ̀.
Bàtẹ̀ ṣe rí ìyẹn ọkọ̀ wa ti balẹ̀.
Ọlọ́run ní dáa láàmú. Ọlọ́run fi alọ́kàn balẹ̀. Kí lorúkọ ti wọ?
Akin lórúkọ mi.
Ọlọ́run wù ọ́, Ọlọ́run dá ọ sí. Ọ rí bá ti ṣíwọ́ náà rọ́nà gbégbá. Ẹ ti gbọ́ ẹ̀ ní dààmú. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun. Bó wà ní gbogbo oko náà. Bàbá alágbàro, bàbá mi ti ṣaláìsí.
Ó ti pẹ́, kódà ó ti ń lọ lógún ọdún.
Ìhò tí mi wá sáfẹ́rẹ́ kò lọ. Àbí wọ́n lọmọ kékeré tí yìí ìyá alágbàro ìyàwó bàbá rẹ̀ máa ń mú káàkiri oko?
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìwọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni bàbá o.
Ìtòbí Ọlọ́run.
Bàbá.
Ọmọ mi máa pẹ́ dàgbà.
Àbí o.
Pẹ̀lẹ́.
Èmi náà ni.
Bó ní nǹkan?
A dúpẹ́ fọ́lọ́run bàbá.
Ọ̀dà náà.
Adé ẹ̀kú ká da ẹyin ẹnu. Ọláolú, Olúwa ló dùn fún un.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, kò séwu.
Sí ọ̀rẹ́ mi.
Bàbá rẹ náà ṣe èèyàn bẹ́ẹ̀ ló ti gbọ́. Ọkàn ti ẹ̀dá bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ káwọn ọkọ mi kan dé òwò ọ̀nà náà lẹ́wọ̀n ònú ọgbà lọ́ọ̀kan. Wọ́n sẹ̀ kó dé bíi mẹ́ta kan tí mò ń wí fún wọn náà lọ́wọ́ àánú ọgbà lọ́ọ̀kan. Àmọ́ bá sì yanjú rẹ̀.
Lọ́wọ́ sí
ọ̀. Tó ti gbọ́ ẹ̀ ní sáà sí ti.
Hello ọ̀rẹ́, ìwọ náà mo ní ṣe tán kí n pè mọ́tò méjì náà kó fún mi. Kódà mo wà lọ́dọ̀ panel tó ń bá mi ṣiṣẹ́ lára ìlọ́wọ́ gbogbo. Ok. Bí méjì ni, bí méjì ni. Wọ́n sì máa gbé yẹn, wọ́n máa gbé yẹn náà wá bá mi. Àbó òrìṣẹ́ Ọlọ́run, àbó òrìṣẹ́ Ọlọ́run. Àwọn òrìṣẹ́ àṣedájá ṣá. Èmi náà yọjú sí Ọlọ́run sí. Mo ti gbọ́ ẹ.
Wọ́n lè fáyín o.
Amẹ́ríkà ọkọ̀ méjì lẹ́ẹ̀kan ẹlẹ́dàá mi gbéra. Ọlọ́run ṣe o. Gbogbo ẹ̀ ló pé bẹ́ẹ̀. Ta ni wo bí wọn ò gbé kọ́ọ̀lù nísìnyí? Mẹ̀kù ẹ gbọ́wọ́ yín jàre. Mọ́tò tuntun. Sápà ní ní. Nǹkan tuntun lélẹ́yìí o. Ọ̀dà rẹ̀ tuntun ní. Yíyá yìí ṣe tán ni. Ẹ̀yin kọ́.
Ìyẹn lè wá sọ̀rọ̀ kọjá ní pé apá ní báyìí ẹni gbé mi sọ̀rọ̀.
Ẹ rí pé
ọwọ́ kẹ̀rí kí wálé mẹ́kù.
Ẹ sáà ṣe tán, ẹ ṣe kíá. Yes, this is Akin Automobile. Ẹ kí ló ṣẹlẹ̀? Wọ́n ti fẹ́ offload first one tán now. Okay. Àdéhùn àdéhùn, ẹ má yẹ kó pẹ́ o. Mr. Raphael. All right. Okay. Hello, hello. Tí o fojú sí gbogbo àwọn nǹkan tó ń lọ báyìí?
Mo ń take note everything, sir. Gbogbo ẹ̀ náà ni mò ń sọ, mo bẹ̀
I don't want to hear any complaint.
No, kò sí problem, sir. Everything.
Jọ ẹ àwọn ọjà tó wà ń bẹ̀ yẹn kan ṣé wọ́n ti count ẹ̀?
Yeah, a ti ṣe gbogbo yẹn.
Gbogbo àwọn táyà yẹn kan ṣé everything wà okay?
Gbogbo ẹ̀ wà in stock, mo dẹ̀ máa fún ní details.
Okay, I will get back to you, please.
Okay.
Get back to you. Thank you. Hello. All right.
Olówó láyé mọ́, Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀. Gbogbo lálá.
Mo ṣe wọn ọkọ mi, bó ṣe tọ́jú mi, òwò náà rọmọ tọ́jú rẹ. Bó ṣe ṣọjọ́ ìbí fún mi lónìí, wọn náà rọmọ ṣe fún wọn náà.
Bẹ́ẹ̀ ṣe pé 80 lẹ́yìn, ẹ pé 90, kódà ẹ pé 100.
Iyùn náà ti pọ̀ jù.
Màámi, kò pọ̀, ẹ túbọ̀ jẹun ọmọ pẹ́pẹ́, àgbà yóò dalẹ̀.
Ìwọ náà rọmọ ṣìkẹ́ rẹ.
Àmín, àmín.
Ẹ ṣe ṣìkẹ́ mi, ẹ̀yin náà rọmọ ṣìkẹ́ Ẹ ṣe gan.
Àmín, àmín,
Ọjọ́ kìíní àná, Akin, ṣò rántí tó béèrè lọ́wọ́ bá rẹ pé ṣé ó náwó báyìí? Ọlọ́run ò ṣe, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ o.
Kárí láì orí ẹ̀ ó kàn kiri, ó ṣoríire. Èmi àti ìyá ẹ̀ ti jọ ń sọ látẹ̀ẹ̀kan. N ò fẹ́ kó máa bá a wá sí oko yìí mọ́. Ṣé àgbàdo tá à ń ṣe yìí, a fẹ́ fi lọ́mọ lọ́wọ́. A fẹ́ fi ọ́ sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. A fẹ́ bi ọ́ léèrè, iṣẹ́ wo ló wù ọ́ láti kọ́?
Iṣẹ́ dókítà ló wù mí kọ́.
Iṣẹ́ dókítà tó sọ̀hún, olówó ní í ṣe. Bẹ́ẹ̀ n ò sì lò ó lọ.
Báyìí, kí ló dé tẹ̀ lówó lọ́wọ́?
Wo náà ní sowó, ẹni tó sì wù ní ń fún. Akúkú ń gbìyànjú, A sì ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò fáwọn lówó.
Bá mi, kí ló dé tọ́lọ́run wá fi fún yín lówó?
Bí èèyàn ṣe ń ṣiṣẹ́ là ń ṣe, ṣùgbọ́n a ṣe yóò wúlò Olódùmarè. Kódà a máa fẹ́ tí ò ṣiṣẹ́ lówó lọ́wọ́, ẹlòmíì á sì rìn kórè. Kódà ẹlòmíì kò ronú pé òun ò lówó tó lọ́n sì rà láàánú sí i. Ó yé o, bó ṣe ṣe tiwa bẹ́ẹ̀.
Bá mi, ṣé mi sì lè lówó lọ́wọ́?
Akin. Ó sì lè lówó lọ́wọ́, torí bẹ́ẹ̀ èèyàn bá tọwọ́ là á máa tìdí là. Ọlọ́run ó sì ọ́ lórí rẹ̀, ó lówó. Wọ́n kàn jẹ́ pé ìlera mi nìkan ní ń bà ń lẹ́rù, ṣùgbọ́n ìyá Akin, ọ̀rọ̀ lọ́gbọ̀n yìí o, Ọlọ́run ó sì ọ́ lórí rẹ̀.
Àṣẹ. Bàbá Akin, ẹ má bàrà jẹ́. Ohun tó wù òun ló sọ. Èmi ò bá ní ká fi sí ìdí iṣẹ́ atọ́kọ̀ṣe.
Dá Akin, ọ̀rọ̀ lọ́gbọ̀n yìí, iṣẹ́ atọ́kọ̀ṣe ìyún náà máa sọ̀yàn dó lórí ire. Ìyẹn a máa lówó ń díẹ̀, Ọlọ́run ó sì jẹ́ olówó ń díẹ̀, ó sì jẹ́ èèyàn rí ń díẹ̀. Wọ́n mọ̀ ọ́ kálékáko délùú òyìnbó pàápàá.
Òun náà ló ti wá ní báyìí o. Òun sì rẹ́ mi lù pẹ́.
Àmín, àmín, àmín.
Ọlọ́run bá mi foríjì bàbá Akin. Ọlọ́run ṣé mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tó gbàdúrà mi lórí ọmọ yìí o.